O orí bàbá Adébóyè ṣe lọ wò ẹ̀ wo bó ṣe ń tà, ó ń tà bí omi ní pure pure water. Bàbá Adébóyè, Oyèdè, bàbá Oyèdépò, lọ́wọ́ gbogbo àwọn nǹkan tó ṣe, ó ń ṣe business, kì í ṣe pé church nìkan. No, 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 no. Gbogbo yín tẹ̀yìn ohun tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nìyẹn. Wọ́n á ní church nìkan, church nìkan kọ́. Wọ́n ní business, wọ́n ní business tó establish. Gbogbo wọn ló kàwé náà. Bàbá Oyèdépò, ó lọ yunifásitì, ó jáde, ó kàwé, ó ti ń ṣiṣẹ́. Bàbá Redeem náà ó ti ṣiṣẹ́. Ayé ìgbà táwọn lè jáde, wọ́n gbogbo wa la believe pé ẹ tó bá ka yunifásitì bá jáde, ó máa ríṣẹ́ tó dáa, wọ́n lè máa lówó. Wọ́n fọgbọ́n sí ni nàá. Àmọye àwọn tó ń jọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀ nígbà kan náà tí wọn ò ní kọjá ṣọ́ọ̀ṣì ẹyọ kan, ẹyọ kan ẹ̀gbọ́n ò function. Gbogbo nǹkan tó bá ń ṣe láyè, ọgbọ́n ṣiṣẹ́, fọgbọ́n sí, gbàdúrà.
Ṣètò.
Ṣètò. Má ṣètò tí ó máa pa ẹ́ lára. Wo bó lo ara èèyàn tó fi ṣoògùn, ẹ̀mí kẹ̀mí lòlò yẹn. Bóyá olórí burúkú lẹ́ni tó fara ẹ̀ ṣoògùn, wàá di olórí burúkú. Bó ṣe wèrè ni, wàá di wèrè. Kò sí bówọ̀ di wèrè, àwọn ọmọ ẹ̀ á dà. Bó ṣe aláìsàn ni, bó lásán, ó mú ọṣẹ lọ́ṣẹ, ọṣẹ ó lọ fi wẹ̀, èèyàn ló dé wà ní ọṣẹ yẹn. Èmi sọ fún ẹ pé bó bá ṣe fún ẹ lówó sí, ìlọ́po mílíọ̀nù ẹ̀ ló máa fi jìyà sí. Ṣùgbọ́n à ń ṣètò àdúrà, kándù, òróró, iyọ̀, gbogbo nǹkan wọ̀nyí, ètò lásán ni. Olúwa ló lè ṣe bẹ́ẹ̀. Olúwa ló lè sọ fún wa pé gbogbo nǹkan jíjí, gbogbo ewé yìí, gbogbo fún ìlera ara wa ni, kì í ṣe jíjẹ nìkan, kì í ṣe jíjẹ nìkan, ká tó fi tọ́jú ara wa. Lọ́sẹ̀dá alágbo ọmọ ẹ tó bá ní mísìsì àfún ẹ lóògùn, akágbo fún ẹ. Ṣé oògùn kọ́ ni? Ṣé ìyẹn náà ń ṣètò? Ètò nìyẹn náà. Àdá fún
Daddy, ó túmọ̀ sí pé bóyá tá a bá ṣe ètò ní orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè wa máa yí padà sí dáadáa.
Yes, jẹ́ sọ fún a ṣètò sórí ní ọdún kan, mo ti gbàgbé yíyá yẹn, ayé ìgbà Tinubu ni. Mo gbé ìránṣẹ́ dìde lọ bá wọn ní Aláùsá. Mo ní ìwé kọ́pì lọ́wọ́ o, so orí life mo wà yìí. Mo rí òkun kó ya lọ́dún náà. Mo rí òkun kó ya, wọ́n lè dúpẹ́ lọ́wọ́ mi. Kí náà máa ṣe? Mo lè ṣàlàyé fún wọn tó máa ṣe. Wọ́n lè ní káwọn náà máa gbàdúrà, àdì gbàdúrà. Kójú ọ̀sẹ̀ kejì, òkun yẹn ya, ó ya wá sí mi tí tó ti ń ṣe owó nígbà náà, ó ya. Lẹ́yìn náà tó wá kọ lẹ́tà sí mi pé àwọn dúpẹ́ lọ́wọ́ mi. Ètò nìyẹn náà. Wọ́n sọ pé ká máa gbàdúrà, káwọn náà lọ sọ fún àwọn ọba tó wà gbogbo area yẹn. Ètò náà ṣe náà lọ́dún náà ní Lagos State ni o. Wọ́n wá bá mi,